Oyin, oyin o, ọmọge alá.
Ṣadé ò mọ nǹkan kan, kò mọ fashion. Tí ó gèlè ló lọ pẹ̀lú aṣọ yẹn, ọ̀rẹ́ mi, má worry. Ah ah, ṣe bẹ́ẹ̀ mi ni. Ah, oh, trust, oh, jẹ́rìí mi, ọ̀rẹ́ mi, kò sí wàhálà. No, àwọn bags mi, accessories mi, wọ́n máa dé láti Dubai lọ́jọ́ Friday. Kò sí wàhálà. Ó máa worry, ọ̀rẹ́ mi, wọ́n máa gbà ní party yẹn. Okay, mo wà busy, mo wà busy gan, so a máa sọ̀rọ̀ later. Okay, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi tí mo ẹ̀hẹ́n tá fẹ́ lọ sí party yẹn, òun ni. So baby mi, ah, mo mọ̀, mo wà tense up. Mo kàn ń rò pé bóyá ká lọ fún massage. Ó ní spa kan ní VI. Mo kàn ń rò pé tá bá lọ, you understand, ká ṣe spa date, enjoy ourselves, massage, gbogbo ẹ̀. Understand, yeah. Although gbogbo massage tó máa ń ṣe fún mi, ìyẹn náà dà, but ó sì wàhálà, yeah.
Ẹ̀yìn yìí bí pé ó fẹ́ kán, ó tiẹ̀ mọ́ lọ kán. Ah! Ó bó ṣe dún. Ah! Àǹtí Oyin.
Mo ní ra káàbọ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣe rí àtìgbà tí àwọn kidnapper àwọn tó ti kidnap mi, tó ti fi mí kalẹ̀, níṣẹ́ ni gbogbo ẹ̀yìn mi kàn ń ṣe bí ẹni pé ó fẹ́ kán. Ó dà pé ìmọ̀ ní nídìí massage kán tiẹ̀ kán bá mi tẹ̀ tẹ̀ kẹ́yìn mi mọ̀ tẹ̀ wá lọ kán. Ẹ rí yìí tiẹ̀ ríbi rìn dáadáa mọ́.
Àti gbọ́, sí wàhálà. Máa book massage fún wọn náà. Tó gbọ́.
Ẹ̀ ń gbọ́ yín.
Mo máa book massage fún wọn náà. O gbọ́ àbò gbọ́?
Ẹ ṣeun. Ẹ èyí àwọn tó ń látòrí dé.
Kò sí wàhálà. Máa lọ jèrè. Fẹ́ pa fàájì mọ́ mi lára.
Àti àwọn tó máa ń bá yín ṣe.
This is the weapon fashion against.
Ení bùnkẹ́lẹ́, ení bùnkẹ́lẹ́, oyin tún ti ń lọ.
Ń lọ, ń lọ.
Ọ̀dọ̀ bọ̀dá Tájù.
Ń lọ, ń lọ.
Ah, Ó wà lára ẹ̀.
Ń lọ, ń lọ. Ń lọ, ń lọ.
Ató ẹtì.
Ń lọ, ń lọ.
Ọ̀dọ̀ King Solomon.
Ń lọ, ń lọ.
Ó tún ti gbabẹ̀ lọ.
Ń lọ, ń lọ.
Ọ̀rẹ́ ọkọ.
Ń lọ, ń lọ.
Organizer.
Ń lọ, ń lọ.
Panẹ́bìtà ńkọ́.
Ń lọ, ń lọ.
Oyin, oyin o, ọmọge aláfẹ́, oyin ládùn, oyin ṣúgà, ó ti jẹ́sẹ̀ adìyẹ o, ó ti jẹ́sẹ̀ adìyẹ sẹ́.
Nǹkan tó kó sí tó dàbí traffic light. Tó náà fẹ́ ṣe fashion oníranù.
Oyin tún ti ń lọ.
Ń lọ, ń lọ.
Ọ̀dọ̀ bọ̀dá Tájù.
Ń lọ, ń lọ.
Ah.
Kò tiẹ̀ sí nǹkan kan nínú ilé yẹn, everywhere kàn gbẹ ni.
Come, why is there no food in this house?
Sẹ́mi ló ń bá wí.
Who else will I be talking to? Are you not the help? What is your job in this house? Are you not supposed to make food? There's no food. Everybody's hungry.
Sórí rẹ̀ burú ni. Ẹ́ ọmọ láyà o. Ah, ah. Ó sì wá ń rìn ráì. Ẹ́ ò ń bi èmi pé kí ni iṣẹ́ tó ń gbà fún? Sọ́mọ ọ̀dọ̀ kan náà gbà fún. Kí ló dé tó o ṣe dáná?
Are you talking to me?
Tí ń ṣe ìbò, sẹ́mi ló ń bá ṣe ìbò. Tí ń bá wà fún ọ, tí ẹ̀ dúná dúná dúná. Kí ló ń wá bíbí? Ṣé boys quarter kan náà ní kó mọ gbé? Kí ló ń wá ní main quarter?
David, I don suffer. I no blame you. Na David I blame wey make you, church rats like you with your 1,500 naira, dey insult me. Shey you dey mad? No wait, you dey craze? Shey you think say because of fine girl I wear one see, I go scatter your face for here, you dey mad? Omo abeg Agege babe o, they no dey follow me so dey mad.
Ìmọ̀ bẹ́ẹ̀. Ìṣe báyìí, sẹ́mi ló ń pariwo fún. Torí tí ń bá wà
Wọ́n bí ẹ̀dá. Ah! Wọ́n bí ẹ̀dá.
Ṣé tó pé mo lọ wí?
Ẹ mo
Sọ̀rọ̀ pé
I will land you slap here, you dey mad.
Ìjì ọ̀jẹ̀.
You no fit.
Ah!
Hey, you no fit.
Ṣé nítorí pé mò ń ṣe ìmọ̀ wà ókè ìmọ̀ máa Òbí mọ̀dámú.
Ṣé Wọ́n bí ẹ̀dá.
Òbí mọ̀dámú.
Yàrá ìyá ẹ̀dá.
Òbí mọ̀dámú.
Tani màdàmú?
Bó ṣe rí kí ló ọmọ ọ̀dọ̀ lásán lásán tó ń mú mi ṣeré ni.
If I
Ìjì ọ̀jẹ̀ iná.
Uncle David.
So babe, what would you like to eat?
Just prepare anything.
Yeah, I want to prepare fried rice and chicken.
It's fine.
Okay.
Síkì, ẹ̀jẹ̀ síkì. Ṣé wèrè? Ṣé wèrè ni ọ ni? Ṣé bọ́ ní ìwọ kọ́ lọ́mọ ọ̀dọ́ ni?
You are very good. You see, if you touch me, I will hit you with this pot.
Pọ̀ bí jàjà pọ̀ bí pọ̀ bí pọ̀ bí pọ̀ bí pọ̀ bí pọ̀ bí yàrá ìyá ẹ̀dá. Wèrè kò tiẹ̀ mọ̀ kankan ṣe gan, mo sọ pé mọ̀ kankan ṣe.
See, hey, hey, I will wound you.
Kí ni?
I will destroy you.
Bèrè mi, Mùnírà, Mùnírà, èmi máa ń sèèyàn léṣe ni.
Leave me now. Leave this
Ó bèrè mi. Mọ̀ lọ sí boys quarter. Yé yé yé, ìgè ọjọ́ o, ìgè ọjọ́ o, ìgè ọjọ́ o.
Yeah, Uncle Shegun. Yeah, mo ti receive gift mi. Sí wàhálà. Yeah, I like it. I like the shoe. But ẹ bá ti mú color mi. This color doesn't really tickle my fancy, but it's okay. Mo manage it. Yeah, I appreciate. Mo ti gbọ́. Ah, you are sorry, no problem. Because it's very important for somebody to show that they are sorry. It's not enough to just say it. So yeah, ẹ ṣé dáadáa, kò sí wàhálà. Yeah, okay. So ìgbà wo gangan lẹ máa ra mọ́tò yẹn fún mi torí it's end of the month. Okay, kò sí wàhálà. Yeah. All right, no problem. Ẹ ṣé. No, mo máa manage it. Oh, nice. Ẹ ra bag sí ni. Okay. All right, Uncle Ṣẹ́gun, a máa sọ̀rọ̀ later. Ẹ fi yẹn lẹ̀, máa sọ̀rọ̀ later. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Jimmy Choo. Oyin baby, Oyin baby, wọ́n ní kọ́tọ́. Wọ́n máa gbà ní party ẹ̀ ní weekend. Ah ah, okay, ṣé lè match aṣọ mi? Ṣé match? Ẹ ó lọ now. Oyin baby. Ah, ah, okay. Jésù ṣeun látàárọ̀. Thank you, Jesus.
Yeah! Ah!
Ṣó ìyá wèrè, kí ló dé tó ń pariwo?
Oh, ah, orí mi, orí mi, orí mi, oh, ah, orí mi, oh, ah, orí mi, ah, mo ti sọ fún yín, ah, alátìgbà tó ti kidnap mi, kì í láìkẹ́ ariwo, ariwo kékeré báyìí yóò mọ̀ fún mi ní PSDD ní orí ó sì mọ̀ fọ́ olúwa rẹ̀, ah.
Ìwọ ní PTSD.
Ẹ̀yin lẹ mọ̀. Ah, àǹtí Oyin o. Ẹ dákun, mo fẹ́ bèrè ni o, ìgbà wo lẹ fẹ́ lọ ṣe shopping fún oúnjẹ? Àti àárọ̀ báyìí 10 a.m. ló ti lù yìí, ò tí ì jẹun.
Jésù Kristi olùgbàlà. Ah, ẹ gbà mí. Múnírà, kí ni iṣẹ́ ẹ̀ gangan nílé yìí? Ó kàn ń jí, ó kàn ń sùn.
Yéé yé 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 yé, orí mi, orí mi, orí tó, ah, orí fọ́ mi, ah, mo ti ní PSDD. Ah.
Màá rí nǹkan lónìí. Mo máa rí nǹkan lónìí.
Ẹ jẹ́ lọ pé sífù kí n sọ fún sífù gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí.
Oh, okay, shopping àbí? Farabalẹ̀, farabalẹ̀. Shopping.
Àti àmàlà, ẹ fa àmàlà kù.
Má ṣe shopping, tó gbọ́.
Ó ti jẹ́sẹ̀ adìyẹ o, ó ti jẹ́sẹ̀ adìyẹ sẹ́. Oyin o, ẹsẹ̀ rẹ̀ ò gbé jẹ́.
Abẹ́ẹ̀rí nǹkan. Omidan la rò pa gbé.
Ẹ ń bá mi wí ni.
Pé idán gangan, idán la gbé, idán gangan lóyin.
Pray the money fall on me. Baddie wanna call on me. I can make the money move, my dog. You should bet it all on me.
Wanna call on me? I can make the money move, my dog. You should bet it all on me. It's about time that I show man shaggy. Rap like Gilly, ball like Pele. Thick little mama with a back from SA. Know that I'm ready, give a big, big belly. Oh, it's true. She wanna hack No boo, I just want plantain with my rice and stew.
Jimmy Choo mi.
If I back a big, then I Got a pretty friend and I like her too.
Jimmy Choo mi kọ́ rèé. Jimmy Choo mi ní Munira kó sẹ́sẹ̀.
Greasy, and there's no guide.
Munira! Jimmy Choo mi kọ́ lélẹ́yìí. Jimmy Choo mi ló fi ṣe disco.
Ah, Ìgbọ́ yín, kí lẹ sọ?
Máa pa ẹ lónìí. Ah, Munira! Jimmy Choo mi ló fi ṣe. Jimmy Choo mi rè.
Ah! Oh, mọ̀dẹ́mọ̀ mọ̀dẹ́mọ̀, ẹ̀ ń pariwo.
Sórí Munira, mo ti ń tolerate ẹ. Mo ti ń tolerate ẹ, but òní. Ah!
Mo ti ní PSDD bẹ́ẹ̀ sẹ́ ń pariwo.
PTSD ló máa pa ẹ́. PTSD ló máa pa ẹ́, Munira. Wo òní, o máa kúrò nílé mi. O máa jáde, wo máa pa ẹ́. Ìsára kò jáde. Ọ̀ wo máa ṣe é léṣe. Máa ṣe é léṣe. Bọ́ bàtà mi. Bọ́ bàtà mi. Bọ́ bàtà mi fún mi. Bọ́ máa pa ẹ́. Wo ó ṣe ti sú mi gan sẹ́. Wo thief. Wo máa pa ẹ́. Wo tí ẹ bá ẹ lónìí.
Yìí sì mo ti fẹ́ pe sífù o.
Kí ló dé? Kí ló dé? Ah! Bọ́tà bọ́tà kúrò nílé mi. Kí ló dé látàárọ̀? Kí ló dé? Tó fẹ́ pa mí ni? Tó fẹ́ pa mí ni? Bẹ́ẹ̀ máa bọ́tà bọ́tà nílé mi.
Kí bọ́tà.
Bọ́tà.
Kí bọ́tà.
Kó ṣe ẹ̀ bọ́tà.
Sẹ́ẹ̀tì rò ó dáadáa.
Kó ṣe ẹ̀ bọ́tà mi.
Sẹ́ẹ̀tì rò ó.
Kó ṣe ẹ̀ bọ́tà. Wo kò sí nǹkan tó lè ṣe fún mi. Ẹ kò sí nǹkan tó lè ṣe fún mi. Lónìí lónìí kò ní dọ́là, ó máa jáde nílé mi. Wo I've had enough. Mo ti have it up to here. Go get the heck out. Get the heck out.
Tẹ̀rí fídíò tí mo sọ mo tún ní mẹ́ta rẹ̀. Yìí sì send rẹ̀ sí sífù.
Tó bá wù ẹ́ kó pe president, ìyẹn ò kàn mí. Tó bá wù ẹ́ kó send ẹ lọ sí TVC, ìyẹn ò kàn mí. Ó máa bọ́ta nílé mi lónìí lónìí kò ní dọ̀là. Kí ló dé? Ṣebí sex tape ni mo ṣe? Am I the first? Mi ṣàpàyàn. Ṣòrí jẹ́ ń sọ kíní kan fún ẹ, Munira. Jẹ́ ń sọ kó lẹ́ etí ẹ̀ kó gbọ́ mi dáadáa. Sex tape ò lè bayé mi jẹ́. Ìgbádùn kékeré yẹn.